Mo lè má sí láyé lásìkò ìdìbò ọdún 2027, Peter Obi. Olùdíje fúnpọ̀ ààrẹ orílẹ̀-èdè yìí nínú ìdìbò àpapọ̀ ọdún 2027 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Nigeria Democratic Congress (NDC), Peter Obi, ti kẹ́gbàjarè pé àwọn kan ń lépa ẹ̀mí òun ṣáájú ìdìbò náà. Ó ní ìjọba tó wà lóde báyìí lórílẹ̀-èdè Nàìjíríà ń dààmú òun, wọ́n sì ń gbójú aágan sí òun bíi alátakò nínú gbogbo ìgbésẹ̀ tí òun bá gbé. Gẹ́gẹ́ bí Aláròye Tuntun ṣe gbọ́, nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe láìpẹ́ yìí ni Peter Obi ti kẹ́gbàjarè. Ó ní ọ̀rọ̀ yìí ti kọjá pé òun lè má kópa nínú ètò ìdìbò àpapọ̀ 2027 nìkan, ó ṣeé ṣe kí òun má wà láyé gan-an ni. Gẹ́gẹ́ bó ṣe wí, ohunkóhun tí mo bá ṣe láti gbé ayé níjọba yìí ń dabarú rẹ̀. Wọ́n mọ̀-ọ́n-mọ̀ máa gbógun tì mí ni, tí wọ́n bá rí ààyè rẹ̀, mo lè má sí láyé lásìkò ìdìbò àpapọ̀ ọdún tó ń bọ̀. Kì í ṣe ọ̀rọ̀ pé mò ń fi ẹ̀sùn kan ẹnikẹ́ni o, mo mọ bí wọ́n ṣe ń dààmú mi lójoojúmọ́ nítorí tí ẹ bá ṣe nǹkan tí ẹ rò pé ó dára, ìdàkejì ló ń yọrí sí báyìí. Kì í ṣe pé wọ́n jáde wàá bọ́ sí gbangba pé àwa là ń ṣe nǹkan yìí o, ṣùgbọ́n ẹ máa rí ọwọ́ wọn nínú gbogbo nǹkan náà nígbà gbogbo. Gbogbo ẹni tí wọ́n bá ti rí bíi alátakò ni wọ́n ń gbógun tì. Wọ́n gbógun tì mí ní gbogbo ọ̀nà, wọn kò jẹ́ kí n láǹfààní sí àwọn nǹkan tó jẹ́ ẹ̀tọ́ mi. Fún àpẹẹrẹ, láìpẹ́ yìí nǹkan kan ṣẹlẹ̀ sí mi ní pápákọ̀ òfurufú, àwọn òṣìṣẹ́ ibẹ̀ wàá tí ọkọ̀ mi pa. Mo sọ fún wọn pé èmi ni mo ní mọ́tò yẹn, ọ̀gá wọn sọ pé kò sí ohun tó kan òun, ṣùgbọ́n mo sọ fún un pé kó wo ọkọ̀ àwọn èèyàn mìíràn níbẹ̀. Ìgbà yẹn ni wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ láàrin ara wọn. Peter Obi ní ọ̀rọ̀ náà ti lágbára débìí pé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń bẹ̀rù láti bá òun ṣe níta gbangba kíjọba má bàa mú tiwọn náà rò. Kódà ó ní àwọn kan kò tiẹ̀ kí òun mọ́. Ó lágbára débìí pé tí àwọn mìíràn bá fìwé pè mí sí ibi ayẹyẹ, wọ́n á kọ ọ́ síbẹ̀ pé lóòótọ́ làwọn pè mí, ṣùgbọ́n kí n má wulẹ̀ wá o. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí lòun rò papọ̀ tóun fi mọ̀ pé èrò àwọn èèyàn kan sí òun burú púpọ̀ lórí ìdìbò àpapọ̀ tó ń bọ̀ lọ́nà ọ̀hún.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.